Tó bá rí bẹ́ẹ̀, dance, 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 come on, come on, come on, come on, come on, wájú wájú, oya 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 oya, pápá jò, fẹsẹ̀ jò, orí jò, fẹ̀yìn jò, kò lè sùn wá, kò lè rẹ̀ wá láti òní di forever gbàá. Ah, Fẹ́mi Sola, Fẹ́mi kọrin Jàsá gospel dòde, Fẹ́mi Sola ń pè ní ara màdé nìkan wá kọrin bíi ipe àwọn ọ̀run fẹ́ dance. Fẹ́mi sọ pé àwọn ọ̀run ń dansia lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fẹ́ kún ẹ sọ̀rọ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́.
Ẹjọ́, èmi náà mọ̀ ẹ́.
Ẹjọ́.
Ẹ sọ̀rọ̀, kí ló mú yín?
Ó ti ń jẹ́ kẹ́mi kan máa sunkún.
Èmi gangan, ìwọ náà jẹ́ kémi náà máa sunkún. Kí ló ṣẹlẹ̀? Go straight to the point.
Daddy, ọ̀rẹ́ mi ló wà nínú ìṣòro.
Okay.
So mo sọ pé kó fọkàn balẹ̀. Pé tí n bá ti mú yín dọ́dọ̀ bàbá mi, pé mi ní bàbá ń gbẹ́jọ́. Pé màá bá yanjú ẹ pé gbogbo òkè ìṣòro ẹ ó máa di pẹ̀tẹ́lẹ̀.
By the grace of God àti Ọlọ́run ìpè tó pè mí, bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló máa rí. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Ṣe rí, ṣé kí n sòótọ́?
Bó wà ó fẹ́ parọ́ ń bí. Òótọ́ ni wàá sọ. Òótọ́, ó ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ọ́ di òmìnira. Òtítọ́ yẹn ni kò sọ níbi tó wà yìí.
Sọ̀rọ̀.
Go ahead.
Daddy, n tó ṣẹlẹ̀ ni pé mo ṣoògùn owó ni.
Ó ṣoògùn owó?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Owó yẹn wá dà?
Ibẹ̀ náà mò ń lọ. Ṣe rí, ìgbà táwọn ìyá mi máa pọ̀ owó, old note làwọn ìyá mi pọ̀. Wọ́n lè ní àná old note mọ́, pé mi ò fẹ́ old note, pé new note mo fẹ́. Wọ́n ní táwọn ìyá mi nílẹ̀ nìyẹn.
Ṣé last year ni wọ́n lọ ni?
Ibẹ̀ náà mo ti ń bọ̀ báyìí. Mo dẹ̀ ní mi ò fẹ́. Wọ́n dẹ̀ ní tí mi bá ti gbà pé after one hour pé mo máa ya wèrè. Lórí ẹ̀ ni mo ṣe ní kí n sátọ̀ Jésù.
Ẹ̀sìn mi lẹ̀ òjò tí wọ́n ń dì mí mú. Ṣé bí Jésù ló sátọ̀ wá?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Lọ bá àwọn nìyẹn.
Ah, Jésù o! Jésù gbà mí, Jésù ṣàánú mi, má jẹ́ n ya wèrè. Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi, má jẹ́ n ya wèrè.
Pàlàpàlà yín máa ṣe fún mi.
Jésù o, Jésù.
Ẹ má pariwo mọ́ olùgbàlà aráyé.
Jésù, má jẹ́ n ya wèrè. Ah!
Ẹ má pariwo mọ́ wọn. Wo àwọn tó ń bá rìn nìyẹn àbí àwọn ológun
Daddy, kò sáwọn tí mò ń bá rìn nìyẹn. Daddy, ọ̀rẹ́ mi yẹn kò ń pè mí tó bá ń jáde, ó kò dédé pè mí lẹ́nu ni. Kéde máa wo nǹkan tó lọ ṣe yẹn, ká sọ pé wọ́n pọ̀ ní ọ̀nà tiẹ̀ fún mi, kò ní rántí wa, kò ní wá bí.
Òótọ́ ni, kò ní wá bí. A lọ máa nà fáwọn eléré, wọ́n máa pariwo, "E no dey stop, e no dey stop when e dey spray money." A máa lẹ owó. Ṣáà sọ fún time ni ó jẹ mí lógún. 30 minutes ni kó lò ń bí. Ya wèrè yẹn kó lọ máa yà síwájú, kó má lọ bugi jẹ o.
Ah, tó bá bugi jẹ kò dá o.
Kí ló dé?
Ah, ta ló ń wò wá lára gì?
Èmi nìyẹn.
Daddy, ṣe tó bá bugi jẹ, ó máa bù yín jẹ mọ́gi ni.
Ah, òótọ́ mà ní. O Jésù Kristi náà Olúwa wa.
Àmín.
Wọ́n làwọn ti gbọ́, wọ́n làwọn abẹ́ ńlé, wọ́n ní kó máa lọ. Wọ́n ní kó máa lọ, má bẹ̀rù, má fòyà.
Ẹ má jẹ́ n lọ, Daddy.
A ní máa lọ Ó lè ya wèrè, máa lọ lé yín.
Ṣé mi ò ní ya wèrè? Ah, Daddy, ẹ má jẹ́ ya wèrè.
A ní máa lọ. Mi láìkẹ́ máa lọ, mo fẹ́ bá àwọn ọ̀run ṣe Ó ya wèrè.
Ṣé mi ò ti padà ya wèrè báyìí? Ẹ mo ti ya wèrè.
Ó ya wèrè.
Mo ti ya wèrè.
Ó ya wèrè.
Mo ti ya wèrè.
Ẹlẹ́.
Mo ti ya wèrè.
Jọjọ. Ẹlẹ́. Yá! Yá! Ó ya wèrè. Ó ya wèrè. Ó ya wèrè. À ń lé ẹgbẹ́ òǹlẹ̀ Yorùbá ni oníwàkuwà. Ẹ ǹlẹ́ o. Ah. Sister Emily, Emily, Emily.
Ah, Daddy, ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ o, kí ló ṣẹlẹ̀? Kí ló fa billboard?
Ẹ wo Daddy, mo ní kí n fọ̀rọ̀ ayé mi ṣe promo ni.
Ó fẹ́ ṣe promo. I need a husband urgently on promo.
Daddy, wọ́n ti fẹ́ pa mí.
Sorry, ẹ pẹ̀lẹ́. Ah.
Daddy àti mummy, wọn ò jẹ́ gbádùn mọ́. Ló mọ́kọ wá, ló mọ́kọ wá, ló mọ́kọ wá.
Ẹ ṣó wà ní lọ́kọ ni? Ṣó ní lọ́kọ ni? Àbódìgbà tí gbogbo tọ́lọ̀ fún ẹ bá daṣẹ́ lẹ̀.
No, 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 don't say that níwájú pẹpẹ.
Ẹ wò, Daddy, ẹ̀ ní bínú ni. Nígbà tí ọmọ mi yìí, ọmọ bojú wòkòwòkò bíi wóróbo yìí, ó fi gbogbo boys ṣe boyfriend. Mo pè ń bàbá, mo pè ń kọ̀kọ̀, mo ní kí ló ń jẹ́ boyfriend? Ó láwọn ń date ni. Ẹ̀ ń dẹ́sẹ̀ ń pè ń date. Nígbà tó má ti wá ṣe bó ṣe wù wọ́n tán, wọ́n á bá máa lọ. So bó ṣe wà yìí, Anybody ni kò fẹ́.
Kò tiẹ̀ sí ọ̀rọ̀ anybody. Mo ti bá mọ́kọ wá. Òun rèé.
Ẹ káàsán, ọ̀gá wa agbẹjọ́rò.
Agbẹjọ́rò ẹ̀dà.
Ẹ mọ́ bínú, ọ̀gá wa adájọ́, ọ̀jẹ̀sán mi ní ń wò bàìbàì.
Ọ̀jẹ̀sán wo bàìbàì. Ṣé rubbish ẹ̀ mú wa fún Sister Emily rè?
Ìwà ṣe rubbish bóyá torí pé ẹ̀mọ̀ mi. Èèyàn lálẹ́ wà wájú yìí yìí ò bẹ́ẹ̀ bá mọ̀ o. Orúkọ mi ń Gáfárà. Èmi sì lákápọ̀ àwọn tí ń gbẹ́ sálángá ní Maraba. Mo sì ti sọ fáànà mi pé tọ́ba yẹn gbà kí n fọ́mọ wọn. Ah, èmi náà bá wọn gbẹ́ sálángá wọn lọ́fẹ̀ẹ́.
Ẹ jọ akápò, ṣe é ṣe gáfárà fún wa.
Ah, orúkọ mi náà nù.
Ẹ ṣe gáfárà, ẹ jáde, ẹ yẹra fún wa, fẹ́ sọ̀rọ̀.
Àná mi. Ah, ah, ọmọ lórí irun ìyàwó mi.
Kọlu pupil kò kọlu ojú ọ̀tá wa kó wò dànù. Maraba, ọba wa gáfárà. Ah, Mr and Mrs Ojoreni, Mr and Mrs Ojoreni, ẹ má máa fi ọwọ́ ara yín ṣe ẹni lórí ọmọ yín. Ah, ìgbéyàwó lẹ wá mú báyẹn, lẹ ń sọ pé kó lọ mọ́kọ wá by force by fire. Ṣé ẹ rò pé dúdú inú ẹ̀ ní pé kó má ì tí ì lọ́kọ ni? Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ló rọrùn sí ni? Ẹ́ bí Táyé ṣe yàn kọ́ ni Kẹ́hìndé ṣe yàn. Torí pé Adérónkẹ́ ti rí ti ẹ̀yàn lójú ọjọ́, kò wá túmọ̀ sí pé àá máa fi Adérónkẹ́ máa fi bú Adéọlá. Kò wọ́n Adéọlá náà kó náà single. Ṣé ẹ rò pé rọrùn láti rí egungun èèyàn báyẹn ni? Tẹ́ ẹ bá jẹ́ kí ọmọ yín wọ wrong marriage, bí ìgbà tí ẹ bá mọ̀ọ́mọ̀ dáná sun ọmọ yín láàyè ni. Bí ìgbà tẹ́ bá wọn sọ pé ọ̀run àpáàdìrẹ torí bọ̀bẹ̀, ìgbéyàwó ò rọrùn tó bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Bíbélì gan sọ yìí pé ẹni tó rí ọkọ rere tàbí aya rere, ó rí ojú rere Ọlọ́run. So àní máa fi tipátipá tì kúùkù. Ṣé bẹ́yìn náà ṣe wà? Ẹ rò pé mímọ̀ ṣe ọwọ́ ara yín lẹ fi rí Mrs Ojore nífẹ̀ẹ́ ni? Ọlọ́run ló máa ń to ìrìn àjò ẹ̀dá láyé. Àwọn tí ò bá tí ì rí tí wọ́n yàn, ẹ jẹ́ á wá ọ̀rọ̀ eré tá a máa fi máa encourage wọn, torí kì í jẹ́ pé máa máa affect mental health wọn. Bí bá jẹ́ sọ fún wọn báyìí, ó ń dùn àwọn náà. Ìrẹ̀wẹ̀sì ọkàn lẹ́ ń kó bá wọn, inú wọn ò ní dùn. Lé díẹ̀ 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 díẹ̀, àìsàn á máa wọnú àgọ́ ara wọn, á di pé wọ́n á di ọlọ́jọ́ kékeré. Ẹ má lé ọmọ yín lọ fẹ́ wèrè, ẹ jẹ́ ó fẹ́ tó máa bínú ẹ̀dùn dáadáa. Ìyẹn ní apá ẹ̀yìn òbí. Then ìwọ náà, single lady, ìwọ ò mọ̀ yìí pé wọ́n ń pè nǹkan ní chemistry. Nígbà tí Ọlọ́run dá Ádámù, first love ẹ̀ iṣẹ́ ni. First love Éfà tiẹ̀ òun ni ọkùnrin. So first love ọkùnrin òun ni iṣẹ́. Nígbà tí Ádámù rí Éfà, chemistry ṣiṣẹ́, ó appreciate ẹ̀. Gbọ́n nígbà tó yá, ó padà sẹ́nu iṣẹ́ ẹ̀. Ìgbà tó lọ ẹnu iṣẹ́ ẹ̀ ní ejò yẹn wá dán Éfà wò. Ṣé wọ́n mọ̀ pé nígbà tọkùnrin bá ti rí ẹ̀ tán, nígbà tí bá ti ń date, tó ti ṣe gbogbo ẹ̀ tán ní dating, chemistry yẹn máa kúrò, á padà sẹ́nu iṣẹ́ ẹ̀, á wá máa di pé Dèjì ó pè mí bó ṣe máa ń pè mí tẹ́lẹ̀, Tọ́lá kí ló dé, mi ò dóhùn ẹ̀ mọ́, á ló ń busy ni. Ó ti padà sí ẹnu first love ẹ̀. So nígbà tó o bá ti rí ọkùnrin tó lóun fẹ́ fẹ́ tàbí tó wọ̀ ẹ́ lójú, má jẹ́ orí ẹ̀ tán, yóò dìgbà marriage, yóò dìgbà marriage. Bíbélì mọ ohun tó ń sọ nígbà tó sọ yìí pé ẹ jẹ́ kí ibùsùn yín wà undefiled. Ó mọ ohun tó ń sọ, má jẹ́ orí ẹ̀ tán. Tó kò jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run á máa tọ́jú ilé wa o. Ọlọ́run aláàánú jẹ̀rẹ̀ á mú pàdé ẹni tó máa ràn lọ́wọ́, alábàárò èèyàn gidi. Ẹ má ti lọ fẹ́ wèrè o, ẹ má ti lọ fẹ́ wèrè o. If you miss it in marriage, you have missed it in 90% of your life. Ṣó ti gẹ̀ẹ́tì ẹ̀? Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ́ rẹ wá?
Ẹ ṣé sá.
Ẹ mú ọrẹ dání. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ tó yẹn. Ẹ gbọ́ kúrò dàpọ̀ tí ọrẹ má jò ẹ gbọ́ owó lè wọ́. Ẹ gbọ́ ẹ̀ẹ́dẹ̀gbọ́n yín láyà mọ̀ máa yín kẹ́ máa sunkún lé wọn láyà.
Bàbá ọkọ yín dẹ̀ mọ́ ọ̀rẹ́ wa o.
Ta ló mọ ọrẹ wá? Kí n gbọ́ ọrẹ sàrà, ọrẹ máraba, ọrẹ ṣáláńgá ni kí n kó fọlúwa. Ọrẹ ṣáláńgá ni kí n kó fọlúwa. Mr. Ojo rain mi láìkọ́ tẹ̀ ń tẹ̀ ń sọ. So ẹ mú anything wá. Ah, mo ti wá sọ̀rọ̀ ju, ah, mo ti da àwọn èèyàn tó ń gbọ́n, mo màmá ti lo data wọn.
A máa mú padà wá.
Ah, oh, ó dẹ̀ máa lọ.
Ẹ ṣé sá.
Ẹbí yóò ní dàrú o. O gbé káàdì ọwọ́ ẹ̀ wá. Ọmọ wa lọ́dún sí títí tí wọ́n ń pariwo, "I need the husband urgently," lójú títì ní main road. Ah, ẹ á máa jẹ́ káwọn single lady, ẹ á máa forí, ẹ á máa yí wọn lórí. Kò lọ́kọ yẹn tó wá túmọ̀ sí pé pípa ló jẹ́ wá kú. Ah, àìmọ́rẹ́ wáyé ló wá ń dùn mí jù lójú ọ̀rọ̀ yìí. Kí tí mo kí má dá sí i. Ah, ebi jẹ́ ń pa mí o. Mo ti ṣí pé lè at least àwọn mẹ́ta Má tẹ̀lé bí 350 gbà lọ́wọ́ wọn.